Ẹ kú dédé ìwòyí. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yà Èkó. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí ò ju pé kí a má máa bínú tí wọn ò bá pè wá síbi ayẹyẹ. Even ó lè jẹ́ ẹni tí a close mọ́ ni kò pè wá, kò yẹ ká fi ṣèbínú. Torí ìsìn ìgbà tó le díẹ̀ ni. A lot of people are going through a lot due to COVID period. Kò síṣẹ́. Tó bá dẹ̀ síṣẹ́, owó máa tá fẹ́rẹ́ díẹ̀. So tí wọ́n bá pèèyàn síbi tó ti ń ṣe nǹkan, wọ́n fi dín wàhálà olúwa ẹ̀ kù ni. Because you taking your little time out of time ẹ láti lọ bá wọn ṣe nǹkan náà. Then o máa drive débẹ̀. Epo ló máa rà síbẹ̀, owó ló máa fi ra epo, time ẹ̀ ńkọ́ tó yẹ kó lè máa fi ṣe nǹkan míì. Bóyá o fẹ́ túnlé ẹ ṣe ni o, bóyá o fẹ́ tọ́jú àwọn ọmọ ẹ ni o, bóyá o fẹ́ se oúnjẹ sílé ni. You stop all those things láti lọ bá èèyàn ṣe nǹkan. Then àwọn míì tẹ̀ tún máa ń feel more important pé àwọn ò ní pe lágbájá. Tẹ́ bá pe lágbájá, ṣé ó máa kú ni? And ẹlòmíì tó bá pèèyàn gbà míì, maybe they can't afford a large gathering. Bóyá àwọn ọba tí agbára wọn ká ní èrò tó pè, or bóyá ilé wọn ló ti fẹ́ ṣe nǹkan. So kíyàn má máa bínú because party tíyàn ń bá yàn lọ, ìfẹ́ la fi ń lọ. Kò sí nǹkan tó ń ṣẹlẹ̀ ní party. Same drama náà ni nígbà míì. Same people lẹ máa rí, same oúnjẹ, same music. Drama yẹn ló tiẹ̀ ṣe kókó. Wọ́n kí mi, wọn ò dá mi lóhùn. Mo kí wọn, wọn ò dá mi lóhùn, àbí èmi náà kí wọn, wọn ò dá mi lóhùn la máa fi gbogbo ọjọ́ ayé ṣe. Wo nǹkan tí lágbájá wọ̀, wo nǹkan tí tàmẹ̀dù wọ̀ lọ máa fi ṣe. So tí wọ́n bá invite yàn sí party, kíyàn má máa bínú. Especially obìnrin. Tá bá ń lọ party, àwọn ọkọ wa ti máa ready ńgbà míì tó bá yẹ pé wọ́n fẹ́ tẹ̀lé wa lọ. Ká wo wákàtí tá máa fi múra. Ṣé aṣọ ta fẹ́ wọ̀ ní ká tó decide aṣọ ta fẹ́ wọ̀. Gèlè ńkọ́, àìmọye tó mọ gèlè wé, ọdún kan ni wọ́n máa fi bá gèlè jà. Makeup ńkọ́, ẹlòmíì makeup ẹ̀ ó máa gbé sójú ní bẹ́ẹ̀ ni pé wọ́n ń kunlé. Olúwa fi àwọn míì tó ń lo contact lenses, ọdún kan ló máa fi fi sí, ọdún kan ló máa fi fi irun ojú sí. Olúwa tún wọ push up bra, ìyẹn á push everything up pé kó lè ṣáà kíyàn ṣáà lè bá wọn dọ́gba. Bàtà ńkọ́, high heel. Ìyẹn á tún dé party náà kọ́, same thing la máa lọ bá. Àwọn míì náà á tún máa bínú, wọ́n á ní kẹ́ ṣe RSVP, ẹ ní ṣe RSVP, ẹ wá débẹ̀ wọ́n ń jẹ́ kẹ́ wọlé. Tó bá ní kíyàn ṣe RSVP sí party, kíyàn ṣe RSVP. Tí èèyàn bá dẹ̀ ṣe RSVP, kó jókòó sílẹ̀. Mo ti lọ sí party rí tí obìnrin tó ń ṣe nǹkan dìde tó ní òun mọ àwọn tó ń invite because àwọn tó wọ́n invite ló pọ̀ jù, ó dẹ̀ walk wọn out, wọ́n ń bínú. You don't have to be angry. Wọn ò pèèyàn, wọ́n ní wọn ò pèèyàn ní ìjọ àbí nǹkan kan, olúwa ẹ̀ ń dárin. Tó bá dárin náà, ta ló máa bẹ́ ẹ jó? Tí wọ́n bá pèèyàn sí bí nǹkan kan, kíyàn jókòó ara ẹ̀ sílé ẹ̀, kó tọ́jú ara ẹ̀, kó sùn. Tí wọ́n bá tiẹ̀ ní nǹkan kan ṣe, kó sùn. TV wà ńbẹ̀, èèyàn lè wo TV, èèyàn lè gbọ́ music. Àìmọye party Naija, especially Nigerian parties a máa ń lọ, tó yẹ pé it's not organized. Ẹ̀ débẹ̀ náà, fashion ní gbogbo ẹ̀. Àwọn tó ṣe nǹkan lè pààrọ̀ aṣọ lẹ́ẹ̀mẹwàá. Gbogbo bá tí a rí rúgurùgu, wàá jẹun tán, kò sẹ́ni tó máa gbé plate níwájú yín. Wàá fẹ́ lọ gbóúnjẹ, kò sẹ́ni tó máa serve oúnjẹ. Ìgbà míì oúnjẹ máa tán, ìgbà míì omi máa tán. Èèyàn ti dé party rí tó yẹ pé 2 hours báyìí ò rí ibi jókòó sí, èrò ti pọ̀ ju capability hall lọ àbí ibi tó ti ń ṣe party. Àìmọye party tó yẹ pé èèyàn máa dé báyìí, èèyàn máa bínú padà ni wọ́n dẹ̀ invite yàn. So kí nìyàn ń sunkún fún pé wọ́n invite yàn sí party? Use that time to take care of yourself. Wọ́n á tún jó, Olúwa fẹ́ yẹ wọn sí now. Then a lot of times wọ́n á pè yàn sí party, "No children allowed, don't bring children." Ẹ débẹ̀ báyìí, ẹlòmíì ọmọ mẹ́fà ló ní, gbogbo ló máa kó débẹ̀. Ẹlòmíì tó ṣẹ̀ bímọ tuntun, máa gbọ́mọ ẹ tuntun débẹ̀ pẹ̀lú buggy, stroller ńkọ́? Why? Tó bá ní kẹ́ máa wọlé ń sẹ̀, wá máa bínú because wọ́n ti fi síbẹ̀ pé kẹ́ má gbọ́mọ wá. Àwọn àgbàlagbà máa dúró báyìí, wọn ní ríbi jókòó. Àwọn ọmọdé máa jókòó lọ ni, àwọn òbí wọn ò dẹ̀ lè sọ pé kó dìde. Wọ́n ti kọ́ síbẹ̀, adult party ni, ẹ má gbọ́mọ wá.
Àwọn ọkùnrin Nàìjà náà, àwọn ọkọ wọn ń dìde fóbìnrin, wọ́n máa jókòó sẹ́gbẹ̀ẹ́ ìyàwó gbàgbàgbà ni. Àìmọye few men ló máa dìde tó bá róbìnrin pé kó jókòó. Àwọn ọkùnrin Nàìjà, wọn ń sábà dìde fóbìnrin kó jókòó. Àwọn òyìnbó ló máa ń ṣe bẹ́ẹ̀, is courtesy. Tó bá róbìnrin tó dúró, wọ́n á ní, "Oh, ma'am, sit down." Àwọn ọkùnrin Nàìjíríà kì í ṣe, few ló máa ń ṣe. So tó bá sọ pé kí wọ́n má wá sí party àwọn, kí wọ́n jókòó sílé. Kò sí nǹkan tí èèyàn lọ ń ṣe party. Kì í ṣe pé a máa débẹ̀ táwọn máa lọ sọ máa gbé mọ́tò fún wa. Kì í ṣe pé wọ́n máa fún wa lówó, àwa la máa náwó, la máa tún ra epo sí mọ́tò, la máa drive. Ẹlòmíì by yourself lóru ni wọ́n máa drive lọ one hour torí pé èèyàn lọ bá èèyàn ṣe party. Èèyàn dẹ̀ máa ń return favour yẹn gbà mí ni, because tó bá pè wọ́n náà, wọ́n á wá sí nǹkan yàn. Bọ́ ibi tó bá pè ẹ́ sí, jókòó sílé ẹ, mú ìwé tó like kó kà á. Then tábàtú ẹ̀ tó wá dé láti party ńkọ́, tó yẹ pé especially àwọn obìnrin, tó yẹ pé àwọn ọkọ wò bá wa ló ń gbà mí, àwa bra bá ṣe máa bọ́ bra la máa look forward, bí wọ́n ẹlòmíì push up, ó push ẹ̀ ní, ó push ẹ̀ sí gbogbo bíi ní kó ṣáà lè dúró. Àwa délé báyìí, wàá yọ bra, ọyàn pàápàá dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé òun dúpẹ́, afẹ́fẹ́ àti ẹ̀rí bí fẹ́ sóhun. Àìmọye push up tó yẹ pé ẹlòmíì towel ló máa fi push ẹ̀ up, ẹlòmíì handkerchief ló máa fi push ẹ̀ up. Ìgbà míì kọ́ make up, tá bá délé, a ṣe máa wá àwọn wet towels yẹn tó máa ń ṣe táwọn òyìnbó ń ṣe, tá máa fi nu ojú wa. Ìgbà míì 12 ni máa fi nu ojú torí mò ń nu make up kí n tó tiẹ̀ rẹ tó máa bá mi fa zipper aṣọ sílẹ̀ ńkọ́, ìyẹn tó lọ́tọ̀. Orí ẹ̀ máa ṣe wàhálà láti fa zipper sílẹ̀, ọkọ ti sùn lọ, ó dẹ̀ lè jí lójú oorun tó ló máa níta ló rán iṣẹ́ ni. Ìgbà míì kẹ̀ tí wọ́n pẹ̀lú ọkọ ẹ bá lọ sí party, ọkọ ti mu brandy díẹ̀, wọ́n náà ti mu Irish cream díẹ̀, wàá máa rò pé òkè òní yìí o, bóyá iṣu tẹ̀ máa ṣẹlẹ̀. Wàá ní kó lọ ṣanra, wàá ṣanra, bomi sára, ìwọ sì ń nu ojú, nu mú, nu gbogbo ẹnu ẹsẹ̀ kó tó lọ bá lórí bẹ́ẹ̀dì, bàbá mà ti sùn lọ. Ṣé kì í ṣe pé ọjọ́ yẹn èèyàn tún ṣe kò sọ̀rọ̀ èṣù níjọ́ yẹn sìn, torí pé èèyàn jàjà lọ sí party èèyàn kan, wọ́n tún wá ń ṣakọ pé àwọn ò pè èèyàn? No, tó bá pè èèyàn sí party, don't go to their party. Kò sí nǹkan tá à ń gbà ń bẹ̀, but tó bá pè ẹ́, go there. Then àwọn tó bá ń ṣe party, tó bá jẹ́ pé 200 ní hall tẹ́ fẹ́ lò àbí ibi tẹ́ fẹ́ lò gbà, ẹ pé 200, ẹ má pa 400. Mo ti lọ sí party rí tí wọ́n jẹ́ ká wọlé. Nàìjíríà wọ́n tẹ̀ sì lè gbà, even àwọn Nàìjíríà sophisticated places sí wọn ò ní gbà torí fire hazard. Tí iná bá ṣẹlẹ̀, entrance tó ní fún àwọn èèyàn láti jáde ó lè jẹ́ bí mẹ́ta ni. How can 400 people wọ́n fẹ́ jáde níbi tó yẹ pé wọ́n ṣe 200 people kínní fún pé àwọn èèyàn 200 nìkan ló lè gbà? No, capability hall yẹn is 200, ẹ pé 400. Àwọn tó ní hall wọn ò ní fẹ́ kó gba license lọ́wọ́ àwọn, especially ní abroad. Tí ẹ bá gba hall tó yẹ pé 150 ni ó máa gbà, ẹ pé 150. Àwọn tí wọ́n tí ẹ̀dẹ̀ pé, ẹ má yẹ kó má bínú. Tó bá pè sí party, má bínú, ó fi ràn ẹ́ lọ́wọ́ ni. Take time to take care of yourself. Tó bá dẹ̀ ní kankan ṣe, kó sùn. Àmọ́ èèyàn ló máa bínú ọ̀pọ̀ àwọn sí party ní èjì tá a wà yìí, pẹ̀lú tí ò síṣẹ́, tí ò sówó níta bíi ti tẹ́lẹ̀ mọ́ yìí. Ara dẹ̀ ti ń dára àgbà fún a lot of us. We need to take care of ourselves. Imagine by yourself driving that long distance, wàá máa bọ̀, táyà lè lọ burst ọ̀nà, wàá ṣe máa dúró de Triple A. Àwọn tí olọba ṣe party, wọ́n ti wọnú ilé wọn, ti sùn. Wàá mi àbínú pé wọn ò pẹ́. So what? Sábà pé ẹ̀ wọn ò pẹ́ náà nìyẹn, jókòó sílẹ̀ ẹ̀. A lot of parties mo gbọ́, mo yà ni, kò sí gbogbo yẹn mọ́ nsìn. Tó bá dẹ̀ pẹ́ pé 9 ní party àwọn ń bẹ̀rẹ̀ àbí 6 p.m. ní party àwọn bẹ̀rẹ̀, débẹ̀ ní 6 p.m. or 6:15. Má débẹ̀ ní 10 nígbà tí party ti tán, kó wá máa kanra mọ́ rẹ. Wọ́n ti sọ time tí party máa bẹ̀rẹ̀ fún ẹ. Be prompt. Wọ́n ti kọ́ síbẹ̀, be prompt, be prompt. Then tó bá ní kẹ́ ṣe RSVP, even if your family is doing something and they tell you to do RSVP, do RSVP. A kì í ṣe ọ̀dẹ̀, a dẹ̀ kì í ṣe ẹni tí kò kàwé, uneducated people. Wọ́n máa ní ẹ ṣèbí family àwọn ni. So what?
When your family is doing party and they said RSVP, unless they RSVP for you, tó dẹ̀ sọ fún ẹ pé àwọn tí RSVP for you, then don't do it. But tó bá ṣe, do it. It's just courtesy. Do your RSVP. Tó bá dẹ̀ ní plus one, do plus one. Tí ó bá lẹ́ni tó fẹ́ mú lọ, just do yourself. But tó bá pèèyàn síbì kan, kíyàn má lọ, kíyàn má nira ẹ̀ lára. Owó nìyàn lọ ná, time ńkọ́? And time wasted, ìyẹn ò lè gbà padà mọ́. So nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn, because àwọn míì máa bínú pé wọ́n pa àwọn sí party. Àwọn míì àtẹ̀tún máa ṣakọ àwọn òde pé lágbájá sí party. It's your loss o. Tó bá pèèyàn sí party, it's your loss, because kì í ṣe pé kò sí nǹkan tí òun ṣe ní party tójú òrìrí. Kì í ṣe pé ó fẹ́ gbé mọ́tò fún wọn, ó dẹ̀ fẹ́ kọ́lé fún wọn. Ìwọ kọ́ ló tún máa fún wọn lówó. Èrè míì wọ́n á tún máa ṣọ, wọ́n á bẹ́ẹ̀ máa ṣọ. So kí ló ń ṣakọ fún pòpò wọn sí party? Kò sí nǹkan tójú òrìrí ní party. Bí yóò dẹ̀ rí nǹkan rí party, kó lọ sí YouTube, á rí party àwọn olówó gidi, billionaires ní Nàìjíríà, á rí bó ṣe organize party wọn, tó yẹ pé oúnjẹ máa wà, ọtí máa wà, omi máa wà, ooru ò ní múyàn pa sí ọ̀hún, tí gbogbo wa máa yọ àbẹ̀bẹ̀ tá máa fẹ́ra. Tó bá dẹ̀ sọ pé no children, don't bring any children. Ẹ fà àwọn ọmọ yín sílé. Bójú ọkọ ló máa dúró tọ̀ ọmọ, bóyá ìyàwó, ẹ dúró tọ̀ àwọn ọmọ yín nílé. Wọ́n á ní no children, ẹ kọ́ ọmọ wá, ẹ gbé stroller wá, ẹ gbé buggy wá. Ah ah, gbogbo yẹn ti pọ̀ jù nowadays. 21st century la wà yìí, kò yẹ kí èèyàn máa ṣe gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn mọ́. Kan tí mo kàn ní kí n sọ̀rọ̀ nípa ẹ̀ nítorí èèyàn kan tó ń bínú pé wọ́n ò pè òun sí party. Wọn ò pẹ́ sí party, jókòó sílé o, kó take care rẹ̀, kó sùn, kó kàwé. Bóyá wine ló fẹ́ mu, ṣí wine, chill it, kó mú. Bó dẹ̀ ṣe pé ó fẹ́ bọ́kọ ẹ̀ àbí boyfriend ẹ̀ àbí love ẹ̀ ṣeré ìfẹ́, bá wọn ṣeré ìfẹ́. Take care of yourself. There's a lot of movies on Netflix, Nigerian movies, beautiful movies. YouTube ńkọ́? Beautiful movies. There's a lot of songs on YouTube tó tí yàn lè listen to. Just do something for yourself. Má máa bínú pé wọn ò pẹ́ lọ sí party. Ṣé gbogbo ìnira tá a máa nira wa lára pàà lọ sí party la fẹ́ máa ròyìn? Ẹlòmíì, 60s, 70s, wọ́n sì wọ high heel, wọ́n á lọ gbókìtì, wọ́n á máa ní, wọ́n á máa bára wọn bínú. No. Tí èèyàn bá ti tó èjì kan, àwọn nǹkan kan èèyàn máa ń fi sílẹ̀ ni. Tí high heel ò bá ṣe wọ̀, wọ comfortable shoes tí ò ní máa nira ẹ lára, tó yẹ pé ò ní máa dé party kó máa kánjú pé o ti yálé, o ti yálé. Kò sẹ́ni tó rán iṣẹ́. Àwọn míì dẹ̀ gbọ́n, wọ́n á wọ high heel dé party, but slippers wọ́n ti wà nínú báàgì wọn tó máa wọ̀ later. If you are one of those tó yẹ pé o kàn fẹ́ wọ high heel dé party, kó rí ẹ wọ high heel débẹ̀, kó slippers ẹ̀ dání tó máa wọ̀. Má rí ní ara ẹ lára fẹ́ ní ìkọ̀kàn. Kò sẹ́ni tó máa ní ara wọn lára fún ẹ. Ibi tó bá dẹ̀ pé èèyàn sí, kíyàn máa lọ, kíyàn jókòó sílé. Kọ́lọ̀ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ wa. Àní bọ́jọ́ lọ́jọ́ lọ o, àní rìn ìjọ́ tẹ̀bí ń pọ̀ náà o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ. Peace out, ire o.